A kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ibi tí nǹkan dé dúró nípa yíyan oyè ọba Ṣọ̀ún fún ìlú Ògbómọ̀ṣọ́. N tó jẹ́ kí a fẹ́ mú bí nǹkan ṣe ń lọ wá àti ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ yíyan ọba Ṣọ̀ún fún ìlú Ògbómọ̀ṣọ́, ó ní wípé àwọn tí wọ́n ń wo ìkànnì yìí, àwọn olólùfẹ́ wa ni wọ́n ń pè wá, tí wọ́n dẹ̀ àwọn míì text wa wípé kí ló dé tí a mú update wá àti ibi tí nǹkan ń lọ lórí ọ̀rọ̀ yíyan ọba Ṣọ̀ún fún ìlú Ògbómọ̀ṣọ́, nígbà tó jẹ́ pé à ń sọ bí nǹkan ṣe ń lọ àti ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Ìdí nìyẹn tí a fi ṣe ìwádìí wa wípé láti mọ ibi tí nǹkan dé dúró. Tí ẹ bá gbàgbé, ẹ bá dẹ̀ mọ bí nǹkan ṣe ń lọ, nínú oṣù kejìlá, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2021, òun náà ni ọba Ṣọ̀ún fún Ògbómọ̀ṣọ́, ìyẹn ọba Jimoh Oyèwùmí Ajagungbadé kẹta, ó ní wọ́n papòdà, ni wọ́n lọ bá àwọn baba ńlá wọn lórí ìtẹ́ ní ẹni ọdún 95, 95 years, ó ní bàbá kábíyèsí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tó di pé wọ́n wàjà. Látìgbà tí kábíyèsí yìí tí wọ́n ti wàjà, òun náà ni tí gbogbo ètò ìsìnkú bàbá tí ó ti wáyé, òun náà ni àwọn tí ọ̀rọ̀ kàn lórí yíyan Ṣọ̀ún tuntun fún Ògbómọ̀ṣọ́, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yan ẹni tí yóò jẹ́ Ṣọ̀ún fún Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró báyìí, òun náà ni a ní ká mú wá fún yín láti jẹ́ pé kí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá, kí ẹ lè mọ bí nǹkan ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwádìí wa tí a dẹ̀ ṣe rí kójọ, a gbọ́ pé àwọn ìgbìmọ̀ afọbajẹ wọ́n ti ṣètò láti yan ọmọye gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Aláàfin tuntun fún Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní àwọn 23 òun ni ó gba fọ́ọ̀mù láti fìfẹ́ hàn pé àwọn náà fẹ́ di ọba Ṣọ̀ún fúnlùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n létà òun ni àwọn méjì míì ni wọ́n padà darapọ̀ mọ́ wọn tí wọ́n fi jẹ́ 25, ìyẹn 25 princes. Òun ni wọ́n ṣe ètò àyẹ̀wò fún. Ṣùgbọ́n nínú àwọn 25 yìí, ó ní àwọn afọbajẹ ni wọ́n ti padà fi orúkọ ẹnìkan ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé. Ṣùgbọ́n láti ìgbà tí àwọn ìgbìmọ̀ afọbajẹ fún Ògbómọ̀ṣọ́ yìí tí wọ́n ti fi orúkọ ẹnìkan ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwádìí wa, kódà a gbọ́ wípé láti inú oṣù kẹta, ìyẹn on the 22 oṣù kẹta, ó ní àwọn ìgbìmọ̀ afọbajẹ yìí fúnlùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti fi orúkọ ẹnìkan tí yóò jẹ́ Aláàfin tuntun fún Ọ̀yọ́ ni wọ́n ti fi ránṣẹ́ sí ọ̀dọ̀ gómìnà láti buwọ́lù, ṣùgbọ́n tí kò tíì sí èsì kankan láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Tí a bá dẹ̀ wò báyìí, látinú oṣù kẹta yẹn tí àwọn ìgbìmọ̀ afọbajẹ fún ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti fi orúkọ ẹnìkan ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé láti buwọ́lù gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ọba Ṣọ̀ún fúnlùú Ògbómọ̀ṣọ́. Látinú oṣù kẹta yẹn, tá a bá wò ó títí di àsìkò tá a wà yìí, ẹ jẹ́ ká jọ wò ó: oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá. Ó ti ń lọ bí oṣù 8 báyìí tí orúkọ yẹn tó ti wà lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé, tí àwọn afọbajẹ tí wọ́n ti fi ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé, ṣùgbọ́n tí wọn ò tí ì buwọ́ lu orúkọ náà.
A wá tẹ̀síwájú nínú ìwádìí wa láti mọ ìdí tí gómìnà Ṣèyí Mákindé tí ò tí jẹ́ kí wọ́n buwọ́ lu orúkọ tí àwọn afọbajẹ fúnlùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ṣọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé àti àwọn ọ̀rọ̀ tí ó rọ̀ mọ́. Nínú ìwádìí wa, ó ní a ti gbọ́ wípé lára àwọn nǹkan tí ó fà á láti jẹ́ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ti fi buwọ́ lu orúkọ tí àwọn Ọ̀yọ́ tí àwọn ìgbìmọ̀ afọbajẹ fún Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ránṣẹ́ sí wọn, ó ní wípé lẹ́yìn tí wọ́n ti fi orúkọ yẹn ránṣẹ́ sí gómìnà, ó ní àwọn ẹbí kan ni wọ́n dìde nílùú Ọ̀yọ́ láti tako orúkọ tí wọ́n fi ránṣẹ́ náà. Lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ pé ó ṣeé ṣe kó fà á, ó ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé wọ́n fẹ́ fi ara balẹ̀ láti jẹ́ pé kí rògbòdìyàn ti ètò ìdìbò kí ó kẹ́sẹ̀ járí ná ti ọdún 2023, tó jẹ́ pé lẹ́yìn ètò ìdìbò ọdún 2023 ni gómìnà ó tó fẹ́ bu ọwọ́ lu irú nǹkan báyẹn. Lára àwọn nǹkan míì ni pé ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Gẹ́gẹ́ bí a ti ṣèwádìí, lára àwọn nǹkan tí a rí gbámú òun ni pé orúkọ ẹni tí wọ́n fi ṣọwọ́ yìí ni ó jẹ́ olórí ìjọ Redeem kan ní orílẹ̀-èdè kan, tó túmọ̀ sí pé ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹlẹ́sìn Christian òun ni candidate ní orúkọ ẹni tí àwọn ìgbìmọ̀ afọbajẹ fúnlùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi ṣọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé, pé àwọn ẹlẹ́sìn kejì náà pé àwọn náà dìde ogun lórí orúkọ tí wọ́n fi ránṣẹ́ yẹn. Lára àwọn nǹkan míì tí a tún rí gbámú ni wípé lára àwọn tí wọ́n jọ jẹ́ aspirant nínú àwọn 25 aspirant yìí, pé ààrẹ àwọn kan tí wọ́n ti gbé ẹjọ́ lọ sí ilé, tí wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lọ sí ilé ẹjọ́ wípé láti dá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ kọ́ láti buwọ́ lu orúkọ yẹn látàrí àwọn nǹkan kankan àti àwọn nǹkan kankan tí wọ́n ní ó súyọ nínú ètò yẹn. Ṣùgbọ́n ìwádìí wa ń tẹ̀síwájú láti mọ kókó gan ẹ̀sùn tí àwọn tí wọ́n gbé ẹjọ́ lọ sí ilé, tí wọ́n gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ yìí, láti mọ kókó nǹkan tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ àti pé láti dá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé láti dá lọ́wọ́ kọ́ lórí bíbuwọ́ lu orúkọ tí àwọn ìgbìmọ̀ afọbajẹ fúnlùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ṣọwọ́ sí wọn yẹn. Orúkọ ẹni tí a gbọ́ pé wọ́n fi ṣọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé láti jẹ́ ẹni tí yóò jẹ ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, òun náà ni Ọmọọba Afọlábí Ọláoyè. Ọmọọba Afọlábí Ọláoyè, òun náà ni orúkọ tá a gbọ́ wípé àwọn ìgbìmọ̀ afọbajẹ fúnlùú Ògbómọ̀ṣọ́ pé tí wọ́n fi ṣọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé láti buwọ́ lù ú, léyìí tó jẹ́ pé gómìnà tí wọ́n sì ti buwọ́ lu orúkọ náà. Kélé kó máa jẹ́ bí ìdáhùn àti èsì sí ẹ̀yin tí ẹ̀ ń bi wá léèrè, tí ẹ̀ ń pè wá lórí pé ká mú bí nǹkan ṣe ń lọ wá lórí ọ̀rọ̀ yíyan ọba Ṣọ̀ún fúnlùú Ògbómọ̀ṣọ́. Òun náà lẹ ti gbọ́ yìí o. Bí nǹkan bá tún ṣe ń lọ, ìwádìí wa ń tẹ̀síwájú ẹ̀ láti mọ bí tí nǹkan dé dúró àti láti mọ bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ yíyan ọba Ṣọ̀ún fúnlùú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o.